Àrólé Olódùmarè, ẹ bọ́ sírí, ẹ tẹ́tí gbọ́. Ẹ̀yin agbẹnusọ fún ọ̀gá ògo, ẹ wá gbọ́ o. Kòkò làárọ̀ fàdí. Ẹ̀yin tí ẹ fẹ́ máa ṣèdájọ́ okú àti òwò. Yínká tún ti dé o, aláràgbà yìí dá.
Ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, Ọlọ́run ayérayé. Ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, Ọlọ́run ayérayé.
Ó fi ẹpọ̀n ṣàtẹ́gùn sábẹ́ oko tó bá ń dóbò lọ́wọ́. Àṣírí tó fi pamọ́ sínú idán, òun nìkan ló yé. Ọmú àyà obìnrin, ẹrù àyà obìnrin, bó ti jẹ́ oúnjẹ fún ọmọ, ìtura ló jẹ́ fún bàbá. Dáfídì gbẹ̀mí nítorí ìfòrọ̀, ó padà rí àánú gbà. Ó dẹni bí ọkọ̀ Olódùmarè, bí ènìyàn kọ́ lọ́lọ́run. Omi funfun látinú ẹpọ̀n ló ń padà lódìdí ọmọ.
Ìyanu, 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 Ọlọ́run ayérayé. Ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, Ọlọ́run ayérayé. Ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, Ọlọ́run ayérayé.
Ẹ̀yin àrólé Olódùmarè, Ọlọ́run ò lè rẹ́jọ́ oko dá. Ẹ̀yin láwáyì oníṣòro, ẹjọ́ bó ṣe dá fọlọ́run ọba. Bí Sólómọ́nì ṣe láya tó ló tún lálé rẹpẹtẹ. Kò sẹ́ni tó lọ́lá tó ọlọ́gbọ́n rẹ̀ ò sí láyé bí. Odò ọlá kódà ó tún rójú rere Ọlọ́run. Ó dẹni bí ọkọ̀ Olódùmarè, bí ènìyàn kọ́ lọ́lọ́run. Omi funfun látinú ẹpọ̀n ló ń padà lódìdí ọmọ.
Ìyanu, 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 Ọlọ́run ayérayé.